Ríra o, ṣùgbọ́n àwọn èèyàn rẹ̀ kan ṣiṣẹ́ fún mi lásìkò ìbò, Adeleke. Sẹ́nitọ́ Adémọlá Adeleke tó jáwé olúborí nínú ìbò Ọ̀sùn ti sọ pé àwọn èèyàn Ọ̀gbẹ́ni Rauf Arẹ́gbẹ́sọlá tó jẹ́ gómìnà tẹ́lẹ̀ nípìnlẹ̀ ọ̀hún, tó sì tún jẹ́ mínísítà fún ètò abẹ́lé lọ́wọ́lọ́wọ́ báyìí, ṣiṣẹ́ fóun nínú ìbò tí wọ́n ṣẹ̀ṣẹ̀ parí náà. Bó tilẹ̀ jẹ́ pé òun àti Arẹ́gbẹ́ kò ríra sójú sọ̀rọ̀ láti béèrè fún àtìlẹ́yìn rẹ̀. Lásìkò tó ń ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú iléeṣẹ́ tẹlifíṣàn Channels ní olùdíje dupò lábẹ́ ẹgbẹ́ àsíá PDP tó tún wọlé ìbò nípìnlẹ̀ Ọ̀sùn sọ̀rọ̀ náà. Adeleke tó gbégbá orókè nínú ìbò látàrí ìkùnsínú tó ń lọ lọ́wọ́ nínú ẹgbẹ́ APC, èyí tí wọ́n sọ pé ìjà tó wà láàrin Arẹ́gbẹ́ṣọlá àti Oyètọ́lá tó jẹ́ gómìnà Ọ̀sùn ló fà á, sọ pé mi ò bá Arẹ́gbẹ́ṣọlá ṣiṣẹ́, kódà mi ò bá a sọ̀rọ̀, ṣùgbọ́n àwọn ìsọ̀mọ̀gbé rẹ̀ ni mo mọ̀, àwọn bíi Kọ́lápọ̀ Álímì tó jẹ́ ọ̀kan nínú àwọn agbẹjọ́rò tó wàá ṣojú Oyètọ́lá lásìkò ẹjọ́ ìdìbò ìgbà náà. Nígbà náà lòun ti máa ń rí Álímì nílé-ẹjọ́ nítorí èèyàn kan tó lajú tí mo jẹ́. Máa lọ sọ́dọ̀ wọn lọ́ọ́ kí wọ́n pé ṣé dáadáa ni. Lẹ́yìn-ọ̀-rẹyìn ló wáá bẹ̀ mí pé òun ti ń rò ó pé kí ló lè mú kí Adeleke máa kí òun, báwọn ṣe ń gbìyànjú láti dojú ẹ̀ bolẹ̀ tó, níṣẹ́ ló tún ń kí òun. Ṣùgbọ́n nígbà tó yá ló sọ fún mi pé ní gbogbo àwọn ìgbà tí mò ń kí òun yẹn, pé èmi ò mọ̀ pé májèlé ni mò ń fáwọn tọ̀hún yẹn jẹ. Wọ́n mọ̀ pé èmi ni mo wọlé ìbò, wọ́n sì pàdí àpò pọ̀ da ìbò rú kí wọ́n lè dojú mi délẹ̀. Tòun ti bẹ́ẹ̀ náà, mo tún ṣì ń kí wọn. Ohun tí mo mọ̀ ni pé ọ̀rọ̀ Oyètọ́lá àti Arẹ́gbẹ́ ò wọ̀ mọ́. Álímì padà wàá bá mi, ó lóun ti ń wò mí tipẹ́, òun sì fẹ́ẹ́ darapọ̀ mọ́ ẹgbẹ́ wa, àwa náà sì fààyè gbà á. Tó bá wàá jẹ́ lórí ọ̀rọ̀ Arẹ́gbẹ́ṣọlá, kò ṣe tiwa tààrà bẹ́ẹ̀ o, ṣùgbọ́n a mọ àwọn jàǹkànjàǹkàn lẹ́gbẹ́ APC tí wọ́n fi ẹgbẹ́ wọn sílẹ̀ wá sọ́dọ̀ wa. Ká ní mo ti ń bá Arẹ́gbẹ́ sọ̀rọ̀ lọ́nà kan tàbí omi-ín ni, mi ò bá sọ pé bóyá nǹkan tó jẹ́ kó fún wọn láàyè láti ṣàtìlẹ́yìn fún mi nìyẹn. Àwọn tí à ń sọ̀rọ̀ wọn yìí kì í kúkú ṣe ọmọdé, wọ́n lẹ́tọ̀ọ́ láti sọ bóyá àwọn máa darapọ̀ mọ́ mi àbí bẹ́ẹ̀ kọ́. Wọ́n ti nígbàgbọ́ nínú mi pé èmi ni mo máa wọlé ni wọ́n ṣe wàá bá mi. Ohun tẹ́mi ò kàn ṣáà mọ̀ ni bóyá Arẹ́gbẹ́ pa wọ́n láṣẹ láti ṣe tèmi àbí bẹ́ẹ̀ kọ́, nítorí èmi àti ẹ̀ kò kì í sọ̀rọ̀.